Akọ́dá ayé mojúbà, aṣẹ̀dá ọ̀run mo ṣèbà, ọba tó bá jayé alápá kábíkábí, ọ̀wọ̀ àròjò tí mílẹ̀ tìtì, alágbádá iná aláwọ̀tẹlẹ̀ oòrùn, ìwọ lọba lánàá, ìwọ lọba lónìí, ìwọ lọba lọ́jọ́ gbogbo. Mo tún wá rírì níwájú adẹ́dà, ọba Olódùmarè ni mò ń kí, olú ọ̀run ni mò ń kí, ọba ńlá tí ń fi ọba jẹ, ọba kàbìtì tí ń rọba lóyè, ọba tẹ́ẹ̀rẹ́ káyé, òkìkí kímọláyà, òrànmọ níṣẹ́ fàyàtì, ọba tí ò ní pẹ̀kun. Ọ̀dọ́ Amazing Grace tẹríba fátóbi jù, àfìyìn fún arínúróde, àtúngbóṣùbà fún olùmọ̀ràn ọkàn, ìbà rẹ ọba àwọn ọba, Ọlọ́run àwọn Ọlọ́run, Olúwa àwọn Olúwa, ọba tí ń gbani ní, ọba tí ń lani ní, ọba Àjọkẹ́ ayé la fọpẹ́ fún, ọba àṣàkẹ́ ọ̀run la fìyìn fún, gbọpẹ́ gba ìyìn wa. Àwọn ọ̀dọ́ tún gbé kíkí wá dọ́dọ̀ àwọn ẹni àmì òróró, ẹni Olúwa pè ní à ń kí, wòlíì tí Olúwa yàn ní à ń kì, bí a bá ń pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Wòlíì Olúwa Gbénga ọmọ Adéjùmọ̀ JP, adarí rere ní lẹ́gbẹ́lọ́gbà, àwòkọ́ṣe lẹ́jẹ́ fún àwọn ọ̀dọ́, ìránṣẹ́ Olúwa tó pe déédéé lẹ̀ ṣe láàrin ọ̀gọ̀ọ̀rọ̀ wòlíì Ọlọ́run. Ẹ máa tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ Olúwa. Onínú ló nínú tí ń bí, ìpàkọ́ ògbọ́sùtì, àgùn lọ́ọ̀tà, àgùntẹ̀tẹ̀ abínú ẹni. Orí ló ṣe yín lólórí, Jésù ló fi ọ̀pá wòlíì lé yín lọ́wọ́. Ẹ máa tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ Olúwa, ìjọba ọ̀run lè rí onígbàgbọ́. Kíkí wa tún dorí kò dorí, ó dorí àwọn àyànfẹ́ Olúwa, àwọn ní ìlàrí Olódùmarè, àwọn wòlíì ìjọ Amazing Grace là ń kí, àwọn ẹni àmì òróró là ń kí. Ọjọ́ pẹ́ tí ẹ ti ń fi ọ̀pá ṣẹ́gun, ilẹ̀ tasí tí ẹ ti ń fi ẹ̀bùn wòlíì ṣe ìtúsílẹ̀. Ẹ máa tẹ̀síwájú nínú iṣẹ́ Olúwa, ilé ológo lẹ ó fi ṣèrè jẹ. Kíkí àwa ọ̀dọ́ Amazing Grace ò dúró, àtúnkí àwọn àgbààgbà ìjọ, akíra fún àwọn òpómúléró, àwọn ni òpó tí ò jẹ́ kí lé owó. Ẹni iwájú ni yín ẹ̀ ní dèrò ẹ̀yìn. Àkí gbogbo alága òní, gbogbo ẹni àfíàwé pè lákí. Kíkí wá dọ́dọ̀ àwọn alóore, gbogbo òṣìṣẹ́ ìjọ ògbẹ́yìn, àkí gbogbo ọkùnrin, gbogbo obìnrin la ṣàpọ́nlé fún. Ẹ ti yí àwọ̀ ọ̀dọ́ sí lọ́jọ́ òní, yíyẹ ní yẹyẹlé, ayẹ yín kalẹ̀, rírọ̀ ní rú àdàbà lọ́rùn, Olúwa á fìgbà rọ̀ yín lọ́rùn. Adúpẹ́ adúpẹ́ pé òkun.